Onídàájọ́ ayé, ẹ kóra yín jọ, ẹ form group, ẹ form page, ẹ fọ. Ṣèbí wọ́n ti ṣí page fún Muyideen? Ṣèbí ẹnìkan ló fa àlùbọ́sà sí lójú pé kó wá sunkún? Ṣèbí ẹnìkan ló sọ pé kó sọ pé Àgbàlá Gabriel ń lé òun pa? Ṣèbí kan ló tún jáde ńsìn tó sọ pé Àgbàlá Gabriel ìjọ ò la fẹ́ ṣe gbogbo eléyìí? Ó ṣẹlẹ̀ ní Nàìjíríà kán dẹ̀ pé ènìyàn lọ́nà nìjẹ́ kó má dẹ̀ lè nísinmi, kó máa sá eré bọ̀. Bàbá yín mélòó, ìyá yín mélòó, èèyàn yín mélòó ló lè pè èèyàn bẹ́ẹ̀? Àdúrà wa máa gbà lágbára Ọlọ́run. Ṣe rí, ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi reason tí ó ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ á máa gbàdúrà títí àdúrà ò ní gbà. Reason tó fi jẹ́ pé even àwọn ìran kan sì máa gbàdúrà títí tí wòlíì ò ní rí nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ wọn, tó máa fi wọ isà òkú láàyè. Àwọn kan sì máa wọnú ìṣòro ayérayé tí gbogbo ogun àròdún àti ìjì àfẹ́yíká, bí Olúwa ti pè nínú ìwé Proverbs chapter 1 from verse 21 down yẹn. Ọ̀pọ̀ àrọ́mọdọ́mọ ló sì máa jẹ̀yà lọ́jọ́ iwájú, táwọn ọmọ yẹn dẹ̀ ṣe ń plan páwọn ní ọjọ́ iwájú rere. Látara kíni o? Látara ohun tí àwọn bàbá àtìyá wọn ti ṣe tàbí fi ẹnu sọ. Ṣe rí, ẹkún máa ń gbọ̀n mí gbà mí tí n bá rí bàbá, ìyá èmi lórí social media tí wọn kì í ní ọpọlọ àti làákàyè. Ẹ jẹ́ ká wò ó pé ṣé inú ń bí wa ni, àbí ṣé inú ń bí wa ni, àbí ìlara Àgbàlá Gabriel ni ó ń ṣe wá ni, tẹ́ ẹ fi rí ọmọ tí wọ́n mú nínú ìdọ̀tí tí wọ́n mú lọ, tẹ́ ẹ̀ dẹ̀ wo tí ọmọkùnrin yẹn pé bóyá ṣé ogun ni, àbí wàhálà, àbí ogun ìdílé, àbí àṣàsí, àbí àránsí, àbí èpè, àbí ègún. Ó wá padà sínú ọjà, ó lọ ń ru alábàárù. Ó ru alábàárù o, alala ńlá dí. Kò ru alábàárù o, alala ńlá dí. Àgbàlá Gabriel ti lọ tiẹ̀, Àgbàlá Gabriel ti dé tiẹ̀. Ṣẹ́rí ẹkún tágbàlá Gabriel ń sun yẹn? Ṣé ń get point mi? Ó ní ìdí ẹ̀. Àwọn ẹkún kan wà tó yẹ pé a máa sun àsùn dákẹ́ tó máa bẹ̀ẹ́ tó ò ní gbọ́. Àwa sì ń sun tiwa lọ́wọ́. Ọ̀pọ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣe àwọn tó ń ṣẹlẹ̀ yìí ò lágbára Ọlọ́run, lágbára lọ́wọ́ ọba tó dá ayé àti ọ̀run. Ìjì àìmọ̀dí, ìjì tí ó kàn máa dàbí ẹni pé ṣé mi ò mọ̀ ọ́ ṣe mọ́ ni, ṣé ayé dìde tì mí ni, ṣé ogun ilé ni? Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sí Àgbàlá Gabriel, gbogbo ẹ̀yin tí ẹ ò farabalẹ̀ ṣe ìjì tó máa jẹ́ kẹ́ ẹ kọ́gbọ́n, Olúwa máa fún yín. Ẹ wá dìde para, ẹ wá lọ tún fẹ́ fi orí ta ní èèyàn tó kọ́ Muyideen sí Àgbàlá, ẹ wá gbé orí olórí. Èmi ti promise Àgbàlá Gabriel kí gbogbo kíní tó máa ṣẹlẹ̀ rárá. Mo ti promise ẹ pé gbogbo ẹnikẹ́ni tó bá dìde sí, èmi máa dìde sí. Ṣùgbọ́n láàárín méjì, àwọn nǹkan kan ṣẹlẹ̀ sẹ́mi náà tó yẹ pé mi ò ní oore ọ̀fẹ́ láti bọ́ sí online, láti wá sórí live chat. Mi ò ní oore ọ̀fẹ́. Mo lè lò nítorí láti tún àwọn nǹkan ṣe, àwọn ìjì àìmọ̀dí. Thank God for the Spirit of God àti orúkọ rere téèyàn ti make. Ẹ wá dìde. Mo promise ẹ gbogbo kan ó yẹ kí n máa jáde time to time, back to back, but I don't need it. Ẹ wá gbé orí ẹ. Let me tell you something about Alhaji Oriyomi Hamzat. Ó mà ṣe o. Mo ti ní experience nípa àwọn ìdájọ́ wọn. Mo fi ọba tó dá ayé àti ọ̀run ṣẹ̀rí. Ohun tí máa yìí bá dìde tó bá sọ̀rọ̀ lé lórí, àìdá kí ẹni yẹn gbéraga, àìdá kí ẹni yẹn sọ pé òun ò ṣe, àìdá kí ẹni yẹn dìsá dì pé òun jẹ́ nǹkan, àìdá kí ẹni yẹn believe wípé òun lágbára, tàbí kí ẹni yẹn believe pé kò sí ẹ̀dá kan tó lè ṣe nǹkan sóhun.
Ohun tí Alhaji máa ń sọ̀rọ̀ lé lórí nìyẹn, pé àwa fi yí ẹ pé gbogbo ọmọ ènìyàn jù ẹ lọ. But without that, àwọn jọ́ọ̀jì tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ní, àwọn jọ́ọ̀jì wọn, mo fi Ọlọ́run ṣẹ̀rí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lórí social media, ẹ ẹ̀ lè jókòó, ẹ ẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́ jọ́ọ̀jì wọn kan ṣo péré, because ó kàn dùn mí pé Alhaji jáde, wọ́n ń dá yín lóhùn. Ìbá dá kí gbogbo yín kóra yín sínú mọ́tò kẹ́ ẹ lọ fún tour ní Àgídìgbò. Go and know how this man behave. Mo fi títóbi Ọlọ́run ṣẹ̀rí, ọ̀rọ̀ mi lè má déwájú ẹ̀ for good one year, because ó láwọn judge tí wọ́n ń ṣe. Ẹni yìí wá ń sọ fún yín pé tó bá jẹ́ wípé àwọn ti rí ènìyàn sọ fún àwọn pé ó wà níbi báyìí, àwọn máa lọ gbé Muyideen, àwọn á dẹ̀ paná ẹ̀ lábẹ́lẹ̀. Ẹ̀yin wá ń sọ pé òun ló ṣẹ̀ṣẹ̀ gbé Àgbàlá sí online. Ṣé òun ló gbé Àgbàlá sí online? Muyideen jáde ní Àgbàlá Gabriel camp, ó lọ sí, mi ò mọbẹ̀ yẹn nìbàdàn, ó lọ bógùn pa bí kinní kan bí Ògùnpa náà ń pè é now, ó lọ àbí Bódìjà àbí mi, ó ṣà lọ bìkan ṣá láàrin ọjà. Ó wá lọ ń sọ wípé ó báyàwó òun sùn, ó ṣe gbogbo ẹ̀, ó ṣe everything, ó ṣe everything. Gbogbo ohun tó sọ yẹn, ó ti sọ síta. Ẹ wá ṣe expect kó gbé. Tálájì Oríyọmí bá wá dìde, tó bá lọ sọ̀rọ̀ yẹn lábẹ́nú, báwo lẹ ṣe fẹ́ mọ̀ wípé kì í ṣe wípé Alhaji Oríyọmí sáré lọ bẹ Muyideen wípé kó má bàa tú àṣírí pé Àgbàlá Gabriel báyàwó òun sùn? Ọ̀rọ̀ ti bọ́ síta already. Ìta la wà, ìta náà ti ń sọ̀rọ̀, ìta náà dẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti máa yanjú, because Muyideen ò sọ lábẹ́lẹ̀, ìta gbangba ló ti sọ. Ó sì ti sọ, gbogbo èèyàn ti gbọ́. Kọ́ wá sọ pé ó báyàwó òun sùn, ó ṣe báyìí, ó gbalẹ̀ ìjọba, ó gba gbogbo ẹ̀, ó ń lùyàn ní jìbìtì, ó ń ṣe gbogbo ohun tó ń ṣe yẹn, kẹsẹ̀ wá expect pé kí ó bá Alhaji Oríyọmí Hamzat wá sọ. Ẹ wá ń kan ẹni ẹlẹ́ni láràn. Mo fi Ọlọ́run ṣẹ̀rí, ẹ lọ sí Àgídìgbò, mo ti witness ibẹ̀. Ẹ lọ sí Àgídìgbò, kẹ́ ẹ lọ bá wọn, kẹ́ ẹ lọ wo iye èrò tí ìran yín kan ò lè rírí láyé níwájú ilé yín, níwájú ọ́fíìsì máa yìí. Kẹ́ ẹ lọ wo ibi tí àwọn ènìyàn ti ń wá láti Kaduna, láti North, láti Cameroon. I think one man said he came from Cameroon láti kí ọ̀rọ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà kán dẹ̀ pé ènìyàn lọ́nà Nìjẹ́, kó má dẹ̀ lè nísinmi, kó máa sá eré bọ̀. Bàbá yín mélòó, ìyá yín mélòó, èèyàn yín mélòó ló lè pè èèyàn bẹ́ẹ̀? Kì í sì í ṣe gbogbo ènìyàn ó wá pé ó wá lọ síbẹ̀. Ẹ wá ní alágàbàgebè ni. Báwo lè ṣe fẹ́ kí Àgbàlá Gabriel rí? Àgbàlá Gabriel tẹ́yìn ń pè lọ́mọ 31 year, ó ní làákàyè ju gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí lọ. Bàbá kan jáde lórí social media, you begin to talk about Alhaji Oríyọmí Hamzat, ẹ wá sọ pé alábòsí ni, kinní kan kinní kan. At the end of the day, tá a bá wò yín, ẹ lè wà ní anywhere in the world. Gbogbo ohun tẹ́ ẹ lè lọ ṣe lọ́hùn, if you see anything, gbogbo ohun tẹ́ ẹ lọ ṣe níbo ni lamẹ́ríkà lẹ́rù ẹ̀, gbogbo ohun tẹ́ ẹ lọ ṣe kò tó ẹnu ọ̀nà géètì máa yìí tẹ́ ẹ bá padà kó gbogbo ẹ̀ dé lọ́jọ́ ayé yín. Mi ìfẹ́ mọ́jọ́ orí yín. Báwo la ṣe rí báyìí nílùú yìí? Báwo la ṣe rí báyìí? Àwa tó ń ṣẹlẹ̀ sí là ń sọ fún yín. Ṣẹ́rí tí mò ń sọ yìí, ọ̀pọ̀ tó mọ ohun tí ọ̀pọ̀ àwọn ohun tèmi gan là kọjá, ó mọ̀ pé mo mọ ohun tí mò ń sọ. Bàbá, àdúrà kan tí màá gbà fún yín ni pé àjàgà ìmọ̀dí, àjàgà ohun tí ẹ ò mọ bí ó ti ṣẹlẹ̀, kò ní jà yín o. Ọlọ́run ọba Elédùmarè kò ní jà yín o. Ẹ̀bẹ̀ tèmi kàn máa bẹ̀ Aláàjì ni pé gbogbo ohun tálájì fi ń ránṣẹ́ sí yẹn, báwo lẹ ṣe máa kànyàn láràn tó máa fi sọ pé, báwo lẹ ṣe máa kànyàn láràn tí ò ní padà sọ náà ń sìn? Aláàjì sọ pé ẹ ò ní ṣoríire now. Tí wọ́n bá dẹ̀ sọ yẹn pé èèyàn ní ṣoríire, àrọ́mọdọ́mọ rẹ̀ ló ń lọ bá. Báwo lẹ fẹ́ báyàn lórúkọ jẹ́ bó ń ṣe gbá kan, ń ṣe àwo kan? Go to this ẹjọ́ tó Ọlọ́run frequency tí ó tó ń transmit rédíò, gbogbo ohun tẹ́ ẹ lọ ṣe láyé yín, ẹ kówó yín yẹn dé, kẹ́ ẹ tiẹ̀ lọ rí mass tó máa tí frequency ẹ máa kárí gbogbo everywhere. Ká tó wá sọ pé ẹni tó bá ti ga láyé, gbogbo ẹ̀dá tó bá lóun máa mú wálẹ̀, ó máa ṣẹ̀sín. Àfẹn tó bá ga, tó bá fira rẹ̀ ṣẹ̀sín lókè, ló máa ṣẹ̀sín sálẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ga, tí ẹnikẹ́ni bá lóun fẹ́ mú wálẹ̀, ó ṣẹ̀sín. Àgbàlá Gabriel ò ní ṣubú. Lóòótọ́, ẹnu ń kọ́lé fún yàn, ń kọ́lé fún yàn, ń kọ́lé fún yàn, ń kọ́lé fún yàn.
Ibi tí ọpọlọ tiẹ̀ lọ nìyẹn. Ẹni tó bá fẹ́ ṣe nǹkan fún ló máa sọ pé nǹkan báyìí. Ẹ ṣé Muyideen tó fẹ́ kọ́ ṣe rí pé ó ti gbéwèé Bàbá Ìjẹ̀bú sọ́wọ́? Kì í ṣe pé ó ti ṣe tẹ́lẹ̀ kó tó pàdé Àgbàlá Gabriel. Ó ti kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel kó tó padà lọ gbé ìwé Bàbá Ìjẹ̀bú. Wọ́n tún fídíò ẹ̀, àwọn tó wà ń bẹ̀ ń fọwọ́ bojú. Muyideen sì gbéwèé yẹn sọ́wọ́, ó ń forecast, ó ń kọ́, ó ń forecast, ó ń kọ́, ó ń forecast, ó ń kọ́. Kí náà fẹ́ ṣe fún? Mo fi ọba tó dá ayé àtọ̀run ṣẹ̀rí, ó máa hard kó tó. Wọ́n ti sọ pé ẹnìkan ń wá kiri tó fẹ́ ṣoore fún tó ẹ̀yin náà ẹ̀ tiẹ̀ gbé e. Àfa kan ti sọ́nsìn pé wọ́n fẹ́ ṣoore fún ẹnìkan ní Lẹ́kì. Glory be to the Lord. Ẹ gbé e. Ẹ fẹ́ ṣoore fún ènìyàn tó decide láti fi ibi ṣú olóore. Èmi ò mọ bí èèyàn ṣe ń rẹ́ni tó bọ́ nínú pàkúté tẹ́yìn náà tó fẹ́ lọ jókòó sínú pàkúté yẹn. I'm not going against pé kán ṣe lóore àbí kán má ṣe lóore. Mi ò sọ pé kán má ṣe lóore, but kíní yìí ó ń dùn gbogbo wa now. That man, look at that man crying. Alhaji Oríyọmí Hamzat lọ síbẹ̀, ó ju gbogbo ènìyàn. Kí lẹ fẹ́ kí wọ́n sọ? Ẹ̀yin onídàájọ́ ayé, ẹ kóra yín jọ, ẹ form group, ẹ form page, ẹ fọ. Ṣèbí wọ́n ti ṣí page fún Muyideen? Ṣèbí ẹnìkan ló fa àlùbọ́sà sí lójú pé kó wá sunkún? Ṣèbí ẹnìkan ló sọ pé kó sọ pé Àgbàlá Gabriel lé òun pa? Ṣèbí kan ló tún jáde ńsìn tó sọ pé Àgbàlá Gabriel? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Nínú nígbà tí à ń kọrin gbà náà kó tó di pé àgbà Kristi àṣẹ olólórin kan tí mo like, wọ́n ń pe máa yẹn ní Òṣùpá Saheed. Ó ní alẹ́ lẹ́tanú pẹ́ lọ dalẹ̀ abatẹnijẹ́ tó ní lára, ọ̀rọ̀ wọn kì í ṣe kàn síra wọn. Ó ní bí tamọ́ni ṣe ní bá dùn yàn wọra, òun ṣe mí, òun gbà mí, kí ni ká ṣe sí yẹn náà? Alẹ́ lẹ́tanú pẹ́ lọ dalẹ̀ abatẹnijẹ́ tó ní lára, ọ̀rọ̀ wọn kì í ṣe kàn síra wọn. Ṣẹ́rí tí abatẹnijẹ́ bá wà ní Kánò, tí onílara tó bá wà ní Port Harcourt, ṣẹ́rí tí ọ̀dàlẹ̀ bá wà ní Nìjẹ̀, Ọlọ́run, ọ̀rọ̀ wọn ò ní yàtọ̀, torí pé ìran kan náà ni wọ́n. Ìran yán níbo ẹ̀sà wọn ò ju bí wọ́n ṣe wà yẹn náà lọ. Ìmọ̀ bọ́ ṣe ń pò yẹn, mo sọ bóyá èrèrè ọ̀bọ àti kinní kan. Ẹ gbọ́, alẹ́ lẹ́tanú pẹ́ lọ dalẹ̀ abatẹnijẹ́ tó ní lára, ọ̀rọ̀ wọn kì í ṣe kàn síra wọn. Ó wá ń sọ wípé bíbá tẹni títa bá ní bíbá ẹ títa bá tẹnijẹ́ bá dùnyàn wọra, títí abatẹnijẹ́ bá dùnyàn wọra. Ó wá sọ pé òun ṣe mí, òun gbà mí, kí ni ká ṣe sí yẹn náà? Yẹn ni pé òun ṣe mí, òun gbà mí, kí ni ká ṣe sí yẹn náà? Ẹ̀ẹ́dẹ̀ lọ jáwọ́ nínú ohun tí àwọn ọmọ yín ò fi ní níláárí ọjọ́ iwájú báyìí. Èmi ti sọ, mo ní lọ gba ẹ̀kọ́ lọ́dọ̀, mo sọ fún Àgbàlá Gabriel nínú live chat mi pé ẹ nínú program mi pé lọ bá ẹni kó lọ learn, kó ṣe gbogbo ẹ̀, kó ṣe everything, kó ṣe kíní kan. Ẹni dẹ̀ tún try. Kí ló dé ganan tẹ̀ ń wọ́ta mọ́ta? Àwa sọ pé kí Nàìjíríà da, àwa sọ pé kókè da. Nígbà tí àwa bá ń ṣe báyìí síra wa nísàlẹ̀, báwo lẹ ṣe rò páwọn tòkè máa jẹ? Orí lomi ti ń ṣàn désàlẹ̀. Mo fi títóbi Ọlọ́run ṣẹ̀rí. Ẹ má bínú gbogbo ẹ̀yin fáàmì tó wà lórí péjì. Nàìjíríà ti build ẹranko gan. Every one of us pátápátá. Why are we doing this to ourselves? Ó máa dùn mí o, ó máa dùn mí ohun tó máa kọlù, tó kọlù mí gan tí ò jẹ́ kí n ráyè flow lórí social media, because ó láwọn nǹkan kan tí mò ń rán tó Olúwa dẹ̀ máa yanjú ẹ̀. Ẹ lọ síbẹ̀ yẹn, lọ sẹ́, ṣé kí n má tàn yín? Ẹ̀yin mélòó lẹ ń sun lé yín? Ẹ jáde, ẹ kàn gbé ṣíà, ẹ lọ síwájú Àgídìgbò, ẹ kàn jó gbé ṣíà, kẹ́ ẹ jókòó báyìí, kẹ́ ẹ wo àwọn ènìyàn tó ti dé láti last month tí wọn ò tí ì rí rárá, tí wọ́n sì ń to fáìlì wọn. Onídàájọ́ mélòó ló wà lágboolé yín téèyàn méjì, èèyàn mẹ́ta tó lè sunu compound ẹ̀ mọ́jú páwọn ò lọ sẹ́ẹ̀ ní kèsì mi? Ẹ̀yin wá jókòó sórí social media, ẹ̀ á máa dájọ́ lọ ra ẹ̀, dájọ́ lọ ra ẹ̀, dájọ́ lọ ra ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín náà tẹ́ bá ń dájọ́ lọ, tá a bá wá rí yín face to face báyìí, ẹ yàtọ̀ sí ẹ̀dá kan tí ènìyàn kan máa sọ pé ẹ fọwọ́ nu eléyìí lára.
Ìyẹn ni mo ṣe ń sọ fún yín pé ẹ lọ jáwọ́ nínú ohun tó lè jẹ́ kí ọmọ máa gbàdúrà kádùá máa gbà. Ẹ lọ jáwọ́ nínú ohun tó lè jẹ́ kí ọmọ máa ṣe kíni, kí ọmọ máa wá kó má rí. Torí gbogbo ohun tẹ́yìn bàbá yìí ń sọ lórí social media, àfibiṣólóore ni bọ̀bọ́ yẹn nà. Máa tẹnumọ́ gbogbo àwọn tó ń sọ pé ó ṣoore fún Muyideen, Muyideen ṣoore fún, glory be to tó yẹ pé bíi tí làákàyè ti yín lọ nìyẹn. So ìgbà tẹ́yìn ṣoore fẹ́nìkan tí ìṣàgbàlá Gabriel, táwọn ẹbí ẹni yẹn wá dúpẹ́ lọ́wọ́ yín tí wọ́n sọ pé àbí pásítọ̀ kan ṣoore fẹ́nìkan, àbí àfáà kan ṣoore fẹ́nìkan, àbẹ́nìkan ṣoore fẹ́nìkan, wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ọpẹ́ lọ́pẹ́ pásítọ̀ yẹn. So oore tó o ṣe fún yẹn kò pọ̀ orúkọ ẹ, kò pókìkí orúkọ ẹ, tó fi jẹ́ pé ibi owó yẹn ṣá, ibi owó yẹn ṣá, ibi owó yẹn ṣá. Ẹ̀yin ò ní péèjì ni, ẹ pèpè ká wò ó, ẹ pèpè ẹ̀bùn olúkúlùkù ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ pèpè ká wò ó bóyá tí ẹ máa rí èèyàn bíi mẹ́sàn-án tó máa dá 1 1 million fẹ́yìn náà. Ẹjọ́ lọ jókòó. Ṣọlá Allyson tí mo fi gbogbo ayé mi gbà fún, ó ní ẹgbẹ́ jẹ́ forí o, ẹgbẹ́ jẹ́ forí, orí ló mọ́ lọ́la bó dọ́là, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́ nítorí ọ̀la, ẹgbẹ́ jẹ́ forí, ẹgbẹ́ jẹ́ forí, ẹgbẹ́ jẹ́ forí o, ẹgbẹ́ jẹ́ forí, orí ló mọ́ lọ́la bó dọ́là, ẹgbẹ́ jẹ́ forí. Àgbàlá Gabriel ọ̀nà ẹ̀ nìyẹn. Wáyé tẹ́ fi ń pè lórúkọ? Wáyé tẹ́ fi bòǹbà ẹ̀? Kí ló dé ṣe ti ń sọ pé kó ṣubú ni? Kò sígbà tí irú nǹkan báyìí wà ní wáyé náà. A dúpẹ́ fọlọ́run. Òun náà kẹ́kọ̀ọ́, òun kẹ́kọ̀ọ́, ẹ̀yin ò kẹ́kọ̀ọ́ lára ẹ̀. Muyideen ẹ̀ kẹ́kọ̀ọ́ lára Muyideen, ẹjọ́ lẹ́yìn wá dá. Alhaji Oríyọmí Hamzat, case tó wà, ó máa ṣe o. Ẹ̀sà tí ó fi pé ọmọ 92 years láyé, ẹjọ́ tó máa dá ti wà nínú fáìlì tí ò tí ì kan rárá. Tó ṣe pé mi ò mọ bóyá fẹ́ ṣe, bóyá ó lọ holiday ọ̀sẹ̀ 2 àbí ọjọ́ 3, mi ò mọ bóyá fẹ́ ṣe. I know what I'm talking about. Ẹ wá dúró, ẹ wá sọ ẹni ẹlẹ́ni. Ṣé wá kéré nú ayé ni? Ẹ wá sọ ẹni ẹlẹ́ni, ẹ wá sọ di ẹni tó wá change ní ohun tó jẹ́, tó ṣẹ̀ wá fi ọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí yín, tó ṣe à ń sọ. Bàbá oní bàbá, kí ló dé tí ẹ máa ń ti ọwọ́ bọ ibi ìbínú ènìyàn? Àgbàlá Gabriel, tó bá wùn ẹ́, máa rí tiwọn rò, tó bá wùn ẹ́, má ṣoore, tó bá wùn ẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń ran Àgbàlá Gabriel lọ́wọ́, don't because of all this rubbish people are saying outside there, because ẹ mọ ibi tí bùkún ti ń bá yín o. Torí pé bí ènìyàn bá ṣàgbákò, ẹnìkan ni ó ràn ni ó jẹ́ kágbákò yẹn wá. Bí ènìyàn bá sì ṣoríire, ẹnìkan ni ó jẹ́ kóríire yẹn wá. Èèyàn rí ẹ níbi tó ti kó pálí òfìfo sọ́wọ́, wọ́n kọ́lé fún ẹ, wọ́n ṣe gbogbo ẹ̀, ó ní wọn ò gbéwèé fún ẹ, ó ní wọn ò ṣe everything, ó ní wọn ò ṣe. Adẹ̀bá ẹni ìwí torí pé ó nà ẹ́, ó dẹ̀ sọ pé má bínú, ó dẹ̀ ṣe gbogbo ẹ̀ tí olóòn lọ, ó fi ìyàwó ẹ lẹ̀. Èmi ẹbí mi kan lè rí wọn títì kó lóun fẹ́ fẹ́ ẹbí ìwọ kan níbi tó ti jáde nínú ẹbí yẹn, àwọn àbúrò ẹ obìnrin lójú obìnrin kí wọ́n pàdé irú ẹ̀ ń ta kó sọ pé àwọn fẹ́ fẹ́. O mú eyín, o yọ eyín dànù, eyín tó ti ṣe fún ẹ tó ti clean, o padà sínú ẹbí ẹ, o padà. Àwọn ayé ò wá rí bíi pé nǹkan ń ṣe ẹ́, wọn ò rí bíi pé ẹ lọ yẹlé wọn wò, wọn ò rí bíi pé ṣógun àtiléwá ni. Wọ́n wá sọ pé àgbàlá, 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 àgbàlá. Ó ṣọ̀ fún mi pé ẹ lè di etí aṣọ àgbàlá mọ́ báyìí. Fóònù tẹ́ gbé sọ́wọ́ yẹn náà ní kẹ́ fi máa sọ gbogbo ohun tágbára yín sọ. Lẹ́yìn ẹ̀, nothing you can do. Kẹ́ ẹ fi gbogbo ohun banijẹ́ lórí social media, ẹni ò ní jábọ́, ò ní jábọ́. Ọjà Ọlọ́run kì í tú, ọjà ènìyàn ló ń tú. Aláàjì, ẹ fi wọ́n lẹ̀ tiwọn. Then Àgbàlá Gabriel, leave them alone. Mo fọlọ́run ṣẹ̀rí. Ah, ìran àfibiṣólóore, ẹ ò ní pàdé ìran àfibiṣólóore láyé. Ẹ ò ní pàdé ìran àfibiṣólóore. Ẹ ò ní pàdé ẹ̀sà ẹ̀sà, ò ní pàdé ìran àfibiṣólóore. Ẹ sọ bẹ́ẹ̀. Àgbàlá Gabriel, you don't need to cry. Just forgive yourself. Gbogbo nínà tó nà, forgive yourself. Whatever that happen, ògo ni fún orúkọ Ọlọ́run. Continue doing good. Ẹni tó bá yẹ kó kọ́lé fún, kọ́lé fún wọn. Má sọ tàwọn eléyìí o.
Lọ́kọ́lé ńlá kan kó kó gbogbo èèyàn síbẹ̀, lọ́kọ́lé ńlá kan kó kó gbogbo èèyàn síbẹ̀. So nígbà tó bá kọ́lé ńlá kan tó kó gbogbo èèyàn síbẹ̀ tó fi ń ṣe charity, eléyà máa bẹ́lẹ̀ já, eléyà máa bẹ́lẹ̀ já, eléyà ní tàgbàlá. Ẹ fẹ́ pa ọmọ ọlọ́mọ láìpẹ́ ọjọ́. Ẹ̀ ń tán ní kó kọ́lé fún ló kọ́lé fún, ẹ̀yin kọ́lé lówó. Àwọn tó dá nínú owó tó ń fowó ránṣẹ́, tó ń sanwó, tó ń fowó ránṣẹ́, tí wọ́n ń fowó ránṣẹ́, ẹ̀yin kọ́ lẹ lówó. Ohun tán ní kó fowó ṣe ló ń ṣe. Tí ò bá pè wọ́n pé kó fowó kọ́lé, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé ó ń kọ́lé, ó ń kọ́lé, ẹ̀ ní wọ́n náírà ń bẹ̀. Àwọn tó ń kọ́lé tó ń fún lówó, wọn ò sọ ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ lọ jókòó ara yín. Ẹ wá sọ pálábùsí Hamzat, Oríyọmí Hamzat, ó ń ṣe gbá, òun ló gbé Muyideen síta, òun ló gbé Àgbàlá Gabriel síta. Ẹ̀yin nìyẹn jàre, Ọlọ́run nìyẹn jàre. Kẹ́ kó játijàti lọ. Ẹ̀yin àgbàlagbà tó yẹ pé ṣe ló yẹ kọ́ ọmọ yín kó dẹ̀ wò yín báyìí, kó fúnra ẹ̀ arrest yín pé irú ọ̀rọ̀ tí bàbá mi sọ yìí kò yẹ lẹ́ni tó lè yẹ kó yẹ jẹ́ bàbá mi, mo disown ẹ̀. May the Lord bless us in Jesus' name. Ẹ wo, Ọlọ́run á jẹ́ kí n go through, I mean, kí n what I'm going through, Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ kó lọ bó ti yẹ kó ti yọ. Orúkọ mi ò yí padà, Prophet Ọládìméjì Joseph tí gbogbo èèyàn mọ̀ sí Syria. God bless you all.